Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. Gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa, bóyá ọmọ wa ya tẹ́ jẹ́ mùsùlùmí, salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àánú Ọlọ́run kó máa bá gbogbo wa ibikíbi tó ń kálukú wa ká máa bẹ pẹ̀lú ọ̀la. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa lápapọ̀ náà tí a jẹ́ ẹlẹ́sìn kejì tá à ń tí ìjìyàn jọ da gbogbo wa pọ̀, Ọlọ́run jẹ́ a máa gbégbé àlàáfíà, má jẹ́ ká rí ìdààmú kankan o. Èyí tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nísìnyí tá a wà nínú ẹ̀ láti bí ọjọ́ 3 yìí, Ọlọ́run mọ́sà bá dẹ́kun rẹ̀, kọ́lọ́run pẹ̀tù sí àwọn ìjọba lọ́kàn kí wọ́n lè lísìn sí tí àwọn ọ̀dọ́ wa tí wọ́n ń béèrè lọ́dọ̀ wọn. So Islam gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, ó ṣàpọ́nlé fọ́mọnìyàn púpọ̀. Àpọ́nlé tó ti fọ́mọnìyàn òun lọ́fà tó jẹ́ pé gbogbo ntọ́lọ́run dá àwa ló ní ká máa pàṣẹ, àwa ló fi so lórí lọ́dàn àti lórílẹ̀ ká máa pàṣẹ. Tàṣíráyà Al-Qur'an tó bá kìí bẹ́ẹ̀. So àpọ́nlé yóò mọ níbẹ̀. Nínú àpọ́nlé tó ṣe fún wa náà ni pé ó tún fún wa ní àwọn ìwọ̀. Èyí tó wá ga jù nínú ìwọ̀ tọ́lọ́run fún wa òun ni ìwọ̀ ẹ̀mí wa. Pàtàkì ẹ̀mí, wọ́n fẹ́ ká máa pàtàkì ẹ̀mí gangan, a gbọ́dọ̀ fọwọ́ra waste ẹ̀mí. Ànábì ní gbogbo ẹni tó bá já sí pé ó para rẹ̀ yóò bá rẹ̀ nù náà ni. So bẹ́ẹ̀ náà ni tó bá pààyàn. Ọ̀kanu tí Ọlọ́run wá ní amójútó tó fẹ́ ká sọ làwọn ọmọ làwọn ọ̀dọ́ wa ni wọ́n ń jà lé lérí pé wọ́n ń waste life àwọn lọ́nà tí ò tọ́, wọ́n ń bá wọn fa wàhálà lọ́nà tí ò tọ́. So a sì lè waste ẹ̀mí ẹnì kankan. Islam ọ̀fà yìí lẹ̀ fún wa ká waste ẹ̀mí èèyàn, nítorí húrímà tọ́lọ̀ ń fọ́ ọmọnìyàn tó pọ̀. Wọ́n là ní Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún Abdullahi ọmọ Umar wípé òun rà náà jọ kan tó wà ní Kaaba tí ń tawaf. Ànábì wa ń sọ pé bí Kaaba yìí bó ṣe tó tọ́ rẹwà tó yìí tó atẹ́gùn rẹwà àdúnnù ló wà ń bẹ, kò ń fọlọ́wọ́n bá búra, kò tó húrímà àpọ́nlé tí ń bẹ fọ́mìyàn ó pàtàkì. Tọ́nà kan bá tó wá fẹ́ gbà pé ó fẹ́ kó bá ìjẹ́ ọmọnìyàn, Islam ọ̀faramọ́. Sòun ló fi já sí pé àwọn àfáà jẹ́ kó yé wa bẹ́ẹ̀ yí pé mùmíní yí pé ọmọnìyàn níwọ̀ nìkan kó lọ fẹ́ gbẹ̀tọ́ rẹ̀, ọ̀lẹ ló jẹ́. Tọ́ ọ bá papọ̀ tẹ́jọ́ papọ̀ sí nǹkan lẹ́ẹ̀dá lágbára. Bí wọ́n ṣe jáde tí wọ́n papọ̀ láti gbẹ̀tọ́ wọn, àwọn ni wọ́n dá lágbára tí Islam ò sì takò, torí tí ní ta bá ti rí tọkàn wa bá ti kọ̀. Solution mẹ́ta lànà Muhammad sallallahu alayhi wa sallam ló fún wa. Solution àkọ́kọ́, ọwọ́ wa, tó bá ní tẹ́mi rẹ̀ kọ́ oníbìyẹ́dì. Solution ẹlẹ́ẹ̀kejì, àwọn wa sọ̀rọ̀ síta. Solution ẹlẹ́ẹ̀kẹta, ọkàn rẹ̀ fọkàn kọ́, ó ní kọ́ fọkàn kọ́ wọn àdéhàfún iman. So inú solution létí àwọn ọmọ yìí ṣe kéèyàn wá jọ papọ̀ lérí bẹ́ẹ̀ káfẹ́ ònú hàn, Islam takò ló fi sọ pé ta'awanu alal birri wattaqwa wala ta'awanu alal ismi wal udwan. So tí wọ́n bá ṣe tó wá jẹ́ pé lérí wọ́n fẹ́ jà fẹ́tọ̀ wọn ni tí wọ́n fi bẹ̀rù Ọlọ́run bá ṣe kọ̀ sátàkùn bẹ́ẹ̀, ìbàjẹ́ ni ọ̀fẹ́ ń bẹ̀ lọ pé gbogbo tí wọ́n bá ṣe tí wọ́n fẹ́ process tí wọ́n ṣe yìí kò gbọ́dọ̀ já sí pé wọ́n yóò àlìsí káwọn náà mọ para wọn àbí kí wọ́n mọ bàǹkan jẹ́, kò gbọ́dọ̀ já síbẹ̀. Islam ní faramọ́ yìí wọn alal ismi wal udwan, Islam faramọ́ kò fẹ́ igbó tí bá jẹ́ bàjẹ́ láyé, ọ̀pọ̀ àyàn mọ́mọ́ pa ni ó ṣe bàjẹ́ kan lélẹ̀ ni ẹnìkan wọ́n rò pé ó ṣe fún Ọlọ́run nígbà tó pé gbogbo ayé lọ parun lẹ́ẹ̀kan náà níbẹ̀ tó bá yéèyàn. Ìjọba that last listing sáwọn ògo yìí ó wà very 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 important kí wọ́n list fún wọn. Yìí tí wọ́n sì fẹ́ kí wọ́n fún wọn lásìkò yìí kí peace ó lè reign. Tí ó bá ti sí peace kò lè sí nǹkan kan mọ́. Gbogbo ètò tá a bá la fẹ́ ṣe á dúró lójú kan níbẹ̀. Tí peace bá wà, tá a bá dẹ̀ fojú kékeré wo ọ̀rọ̀ ní máa ń dín ńlá, kò sì gbọ́dọ̀ dín ńlá mọ́ wa lọ́wọ́, torí a níbòmí tó lè dàbí ìlú wa. Ìlú yẹn ni fọkànbalẹ̀ yẹn, safety àwọn èèyàn wa ló sì jẹ́ wa lógún. Ìjọba kọ́lọ̀ ọkọ̀ mọ̀ sí ẹ̀yin ọ̀dọ́ ẹni sùúrù, nǹkan ìjọ kan náà gbogbo nǹkan ọ̀dà àmọ́ yọ̀ọ̀dà àwa náà ń support yín, à ń bẹ, à ń tẹ̀lé yín pẹ̀lú àdúrà, à ń tẹ̀lé yín pẹ̀lú ọkàn, à ń tẹ̀lé yín pẹ̀lú gbogbo agbára táwa náà ní, torí ẹ̀yin ní ọ̀la tí ẹ tún orílẹ̀-èdè yìí ṣe tá a níran kan èyí tá a wá níran kan tí pẹ̀yìn ọ̀la àwọn ẹ gbọ́dọ̀ tò ní kó tójú wa lónìí kẹ́ ẹ bàjẹ́. Sẹ́ni bá ń lò lọ́nà òun náà gbọ́dọ̀ ṣẹ́kù fẹ́ni tí ń bọ̀ lẹ́yìn. Kíjọba wa rọ̀ yín o, ẹ bá lísì sáwọn ògo wa kẹ́ ẹ dá wọn lóhùn.
Kí wàhálà yìí kọ́kọ́ lẹ̀ lẹ́nà ká tó wá mẹ́tò míì sí. Wàhálà yìí ní kẹ́ kọ́kọ́ bá wa sí kọ́ lọ lẹ̀ ná. Ètò ní pé a fẹ́ kó ká yí ó kọ padà. Tá a bá yí ó kọ padà, làákàyà àwọn ọ̀dọ́ tó máa lọ sí pé àwọn tá a fẹ́ yìí náà lẹ fún ló kọ mí bẹ́ẹ̀ tí ń tà lè ṣe lásìkò tá a wà yìí tá a fi òfin jọba òun ní kí wàhálà yìí kọ́kọ́ calm, kí everybody calm, kí òun kọ́ wà ní position. Kọ́lọ́mọdé àdídàmú o. Gbogbo ẹ̀yin tẹ̀gbọ́ abikíbi, Ọlọ́run jẹ́ àmọ́ abẹ́ lálàáfíà mọ́dà wàhálà mú Nàìjíríà. Ọlọ́mọdé àdídàmú kankan bẹ́ẹ̀ o, ká máa gbé lálàáfíà o pẹ̀lú fọkànbalẹ̀ ara. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala mursalin, alhamdulillahi rabbil alamin.